Rí wíwá Olóyè Sunday Igboho sílùú Kogi, àǹfààní ńlá ló ṣe fún wọn o. Kódà gbogbo àwọn agbésùmọ̀mí ibẹ̀ ti na pápá bora. Tó wá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wájọ́ Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn aráàlú Kogi ti jáde, wọ́n sì tún dúpẹ́ débi-débi pé wọ́n tún sọ rírì wíwá tí Olóyè Sunday Igboho wá sí Kogi, àǹfààní tó tún ṣe fún àwọn. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹrin èyí tí Olóyè Sunday Igboho lọ sí Kogi ni mo sọ lẹ́ẹ̀kan náà wípé arákùnrin kan tí wọ́n ti jí gbé fún ìgbà díẹ̀ tó dẹ̀ ti fi owó bẹ̀ wọ́n táwọn agbésùnmọ̀mí ò gbà. Ṣé mọ̀ pé ìgbà tó Olóyè Sunday Igboho lọ síbẹ̀ ni wọ́n jọ̀wọ́ arákùnrin yẹn tó fi filẹ̀ kó máa lọ nígbà tó gbọ́ pé ọmọ Adéyẹmọ wà níbẹ̀. Ẹ tún wá gbọ́ ìyẹn ní kọ́kọ́ tuntun míì tún jáde báyìí. Ṣé ẹ mọ̀ pé nílùú Kogi àwọn agbésùmọ̀mí ti ń dára débi pé wọ́n gbẹ́ kòtò ibẹ̀ ló máa ń kó àwọn èèyàn tí wọ́n bá da pákó bò ó. Ṣùgbọ́n nígbà tí ọmọ Adéyẹmọ dé, àṣírí ibẹ̀ yẹn tú. Torí ẹ̀ mo ṣe sọ pé orúkọ ẹ̀ lásán, orúkọ Olóyè Sunday Igboho lásán gan, ó tó kí agbésùmọ̀mí ó na pápá bora. Ẹni bá sọ pé kí ni kí ló ṣe, ẹni kòun náà gbé Gẹ̀ẹ́sì kí agbésùmọ̀mí gbórúkọ tiẹ̀ náà, bóyá wọ́n máa sá, wọn ò ní sá o. Ṣùgbọ́n agbésùmọ̀mí kò lè gbórúkọ Olóyè Sunday Igboho kó má na pápá bora. Ṣẹ̀rí àkọ́kọ́ tí mo mú wá nù ẹ̀ ni pé ìkíyèsára, ìyẹn security alert. Lẹ́yìn náà ìròyìn ayọ̀ tún bẹ tí mo mú wá fún yín. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ṣe ń sọ kiri o wípé ọmọ Adéyẹmọ ti fi ilẹ̀ Yorùbá lẹ̀, ó ti fi ojúṣe ilẹ̀ Yorùbá lẹ̀, wípé àwọn olóṣèlú bàbá Tinubu ló ń tẹ̀lé. Ṣùgbọ́n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé ọmọ Adéyẹmọ tún gba ọ̀nà mìíràn, ó tún gba ọ̀nà mìíràn yọ sí wọn ni. Ṣé ẹ mọ̀ pé tájínigbé bá gbé èèyàn, táwọn agbésùmọ̀mí bá gbé èèyàn, wọ́n á kọ́kọ́ wo owó ọ̀tí ẹni yẹn kí wọ́n tó ṣá owó ransom fún ni. Bẹ́ẹ̀ ni bẹ̀tà bá máa sọ gẹ́gẹ́ bí ìwà rẹ̀, 30 million la fẹ́ lè sọ pé ó kéré jù nínú nǹkan táwọn ajínigbé máa ń gbà yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn àgbààgbà Kogi àti àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n bá ti wá sílé Olóyè Sunday Igboho? Ṣé ẹ mọ̀ pé àwọn àgbààgbà Kogi tó wá sọ́dọ̀ Olóyè Sunday Igboho láìpẹ́ yìí? Ṣé ẹ mọ̀ àṣé gbogbo bí wọ́n ṣe pariwo ọmọ Adéyẹmọ bọ̀ nílùú Kogi, gbogbo bẹ́ẹ̀ náà ni àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé afẹ̀míṣòfò yìí, àwọn náà tún ti múra lẹ̀. Gẹ́gẹ́ bí intel wa ṣe sọ fún wa, pátápátá bẹ̀ wọ́n ti ya ọ̀nà mẹ́ta tí àwọn lè fi gbà operate tí Olóyè Sunday Igboho fi ní dí wọn lọ́wọ́. Kí ó tó di pé Sunday Igboho wá, lára àwọn plan àwọn Fúlàní, wọ́n kọ́kọ́ ṣe ìkọlù sí wọn nílùú Kogi láì jẹ́ kí wọ́n mọ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà mìíràn ibi tí confidence yẹn wà dé fún Fúlàní, wọ́n á tún kọ lẹ́tà pa wọ́n ń bọ̀. Ṣùgbọ́n látìgbà tó ti gbọ́ pé Olóyè Sunday Igboho ń bọ̀ níbẹ̀, wọ́n wá sáré ya plan wọn lọ́tọ̀ọ̀tọ̀, fẹ́ execute plan wọn. Ara rẹ̀ ní attack tó sáré attack Kogi unaware. Lẹ́yìn tí wọ́n succeed tán náà, nígbà tó Adéyẹmọ ti wá tó tún ti lọ, ṣe máa Fúlàní tó kù tó hang around, wọ́n ti ń wọnú ìlú yẹn padà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọnú ìlú padà nítorí pé wọ́n mọ̀ pé Sunday Igboho ti kúrò níbẹ̀. Wọ́n ti máa ń pe àwọn tó ti sá lọ gan, wọ́n ti ń pè wọ́n padà wọnú ìlú yẹn. Ara plan àwọn Fúlàní nísìnyí ni pé wọ́n fẹ́ ṣe àkóbá gidi fún àwọn ọmọ Kogi, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, torí mo mọ̀ pé Kogi nìkan kọ́ ló ti máa fẹ́ execute plan yìí. Ẹ mọ plan wọn lẹ́ẹ̀kejì. Plan wọn lẹ́ẹ̀kejì ni wípé wọ́n á da màálù wọn lọ síta, lọ síbi oko, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọjú ìbọn sí màálù wọn, wọ́n á máa pa màálù wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. Tó bá wá fúnra wọn pa màálù tán, bẹ́ẹ̀ lẹ́yìn tó bá fọwọ́ wọn pa màálù tán fúnra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kígbe síta pé ẹ wo nǹkan tí Ìgbòho ṣe fún wa o. Tó bá yá ẹ máa sọ pé àwọn làwọn ṣèkà. Gbogbo àwọn ọmọ lẹ́yìn Ìgbòho, gbogbo àwọn ọmọ tí Ìgbòho kó wá sí Kogi, níṣẹ́ ni gbogbo wọn lọ ń pa màálù wọn. Ẹ̀rí, wọ́n fẹ́ yí irọ́, wọ́n fẹ́ yí ilé ọmọ Adéyẹmọ lórí. Wọ́n máa fẹ́ sọ pé gbogbo àwọn ọmọ Ìgbòho ló pa màálù àwọn.
Láì mọ̀ pé àwọn gangan ló fúnra wọn pa màálù, wọn fẹ́ fi ṣe àkóbá fún ọmọ Adéyẹmọ ni. Ẹ mọ̀ tí nǹkan tí yẹn túmọ̀ sí, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ máa blackmail Olóyè Sunday Igboho. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní, wọ́n á ṣiṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ya plan yẹn, wọ́n fẹ́ borúkọ Olóyè Sunday Igboho jẹ́. Ṣé tí wàá rí ìdí rẹ̀ tá a fi sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á jí. Kò sẹ́ni máa gbèjà wa, kò sẹ́ni tó mọ̀ wá gbà wá lọ́wọ́ Fúlàní. Àwa gangan gangan ni a máa gbára wa. Ìdí tá a dẹ̀ fi ń pariwo nìyí, àwa gangan la gbára wa, kò sẹ́ni tó ń bọ̀ wá gbà wá lẹ̀. Nítorí àwọn ará bíi náà wọn ò láàánú. Ẹ̀yin ẹ wo, ẹ wo plan tí wọ́n plan against Sunday Igboho lórí pé bàbá wá sí ìlú Kogi, wọ́n á fẹ́ dẹ àkóbá, wọ́n fẹ́ ṣẹlẹ̀ fún Olóyè Sunday Igboho. Ara àwọn plan wọn nìyẹn o tí wọ́n fẹ́ execute. Ara àwọn plan wọn nìyẹn. Eléyìí ló wá ṣe gbòógì torí wọ́n fẹ́ fi kó bá ọmọ Adéyẹmọ ni. Ìdí rèé tá a fi sọ pé ká má wulẹ̀ retí anybody, àwa ní ká gbára wa. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣé ẹ tún rí plan tí wọ́n tún nílẹ̀ Kogi lẹ́yìn tí ọmọ Adéyẹmọ ti wá síbẹ̀? Àwọn plan tó fẹ́ execute nìyẹn, ṣùgbọ́n tọ́lọ́run ò gbà fún wọn. Ọlọ́run ò gbà fún wọn nítorí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣetán láti bà orúkọ rẹ̀ jẹ́. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ. Ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, ó ní ìbẹ̀rù Olóyè Sunday Igboho yìí lásán ó ti tó fún àwọn Fúlàní, ẹ ó ti tó fún wọn. Olóyè Sunday Igboho jẹ́ àkàndá ènìyàn tí Ọlọ́run ti yàn. Ẹ má fi wọ́n wé wọn débi pé ẹ máa sọ pé ẹ fẹ́ figagbága pẹ̀lú Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ eléyìí, ìyẹn Lámídì. Ó ní alálẹ̀ Oòduà Yorùbá, ilẹ̀ Yorùbá gbè wá o, no going back, Oòduà Nation òun la fẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ Adéríbigbé. Ó ní olórí àdúrà ní fún wa nílẹ̀ Yorùbá pé Ọlọ́run ò ní dójú tì wá, Olóyè Sunday Igboho máa báṣẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ mo jèrè sọ̀rọ̀, ó ní ẹ wo jìnnìjìnnì bó ṣe bá àwọn Fúlàní lẹ́yìn tó lóye Sunday Igboho ti wá sí ìlú Kogi. Bẹ́ẹ̀ ni ara ta rẹ̀ fi sọ pé Olúwa ṣeré o, ẹ̀yin Fúlàní ara yín ò ní balẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lélẹ̀ tún sọ̀rọ̀ pé Ọlọ́run yóò gba ilẹ̀ wa fún wa o láṣẹ Èdùà. Ọlọ́run yóò ràn Olóyè Sunday Igboho lọ́wọ́, yóò sì tún ṣe àtìlẹ́yìn. Bẹ́ẹ̀ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Fọlákẹ́mi nítorí ìkìlọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ṣẹ̀rá àwọn Fúlàní tó ń sá lọ yìí, wọ́n dọ́gbọ́n kóyàwó àtọmọ wọn kúrò nílùú ni o. Wọ́n fẹ́ kó wọn lọ ìlú tiwọn. Lẹ́yìn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá padà wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ti máa múra sílẹ̀ de àwa. Fúdé ìkáwa náà ti yá múra lẹ́ o, ká má sùn rárá rárá. Oòduà Nation la fẹ́ o, no retreat, no surrender. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Ọmọlára sọ̀rọ̀, ó ní Ọlọ́run Elédùmarè yóò gba ilẹ̀ wa fún wa o lágbára àṣẹ Èdùà. Oòduà Nation la fẹ́, no retreat, no surrender. Tó àníri jù báyìí lọ lórí ètò wa o. Anjonu Ọmọ TV, ojúlówó ọmọ ikọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́ lé bọ́tìnì ẹ tẹ̀ sójú ẹ̀ láfíìkì pé God bless Oòduà Nation. Ọlọ́run àbùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.